Congratulations to you. Congratulations to you. Mommy, how do you feel today? Wow.
I'm excited. I'm happy. I'm surprised. I'm flabbergasted.
Wow.
I am happy for the gift of life.
Hallelujah.
I am happy.
Hallelujah.
Another 365 days.
Hallelujah.
Thank you for fighting my battles for me. Jehovah Olùgbèjà. Thank you for fighting my battles for me. Jehovah Olùgbèjà.
You are short of words. You don't even know what to say. Wow.
He fought for me.
Béèyàn ẹni bá dára káwí o. Mo ní béèyàn ẹni bá dára kárò fún o. Àní béèyàn ẹni bá dára káwí o. Pásítọ̀ Mrs. Rónkẹ́ Okúọdún o. Mo lọ́mọ lọ́jọ́ bí òní ṣènìyàn pàtàkì. Ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni rere tó ṣe é mú yangàn láwùjọ. Òjíṣẹ́ Ọlọ́run pàtàkì pàtàkì òkú ọdún o. Ogúnyẹ̀dún, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀, ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún. Ìrẹ̀ lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí lágbára dání ìpàdé. Àbá ọ̀yọ́, àbá òdúpẹ́, àbá òfìyàn tó kún fẹ́lẹ́dùmarè ọba, ọba tó ka ọyẹ láti rákòrò títí dàkókò yóò. Pásọ Mrs. Rónkẹ́, ọ̀pọ̀ lọ́jọ́ bí yín tí wọ́n kọ́ Ẹni yìí, ẹni àpọ́nlé, màmá onínúure.